Bí Tinubu bá di ààrẹ Nàìjíríà, ìṣòro Yorùbá tán bí? Bá a bá lẹ́ni ní mo sàn, a kì í mú kíkan làwọn àgbà wí. Ká sì má bàa jìyà la ṣe ń yá májìyà lọ́fà. Kí gbogbo Yorùbá pátá tí wọ́n nígbàgbọ́ pé àwọn ní ipò ààrẹ kàn ní Nàìjíríà báyìí lè bá a rí èèyàn gbé síbẹ̀ ni Aṣíwájú Bọ́lá Tinubu ṣe bọ́ síwájú tí yóò dupò ààrẹ lórúkọ ẹgbẹ́ APC lọ́dún tó ń bọ̀. Ṣùgbọ́n ṣé bí Tinubu bá rí ààrẹ Nàìjíríà dì, ṣé ìṣòro Yorùbá tán bí? Kò kúkú séèyàn tí kò mọ̀ pé nǹkan kò ṣẹnure fúnran Yorùbá látọjọ́ pípẹ́ wá lórílẹ̀‐èdè yìí, pàápàá lẹ́ka ọrọ̀ ajé. Bó ṣe jẹ́ pé owó ńlá ni wọ́n ń pa lÉkòó tó fún Nàìjíríà, tìbàdàn jẹ́ ìlú àlùbáríkà táwọn èèyàn ibẹ̀ ń fojoojúmọ́ ṣiṣẹ́ ajé, tí kò sí àṣàdànù nínú àwọn ìlú ilẹ̀ Yorùbá kankan. Ṣé bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá lówó lọ́wọ́ bí? Ṣàṣà lowó Èkó tó ń gbèkó, ilẹ̀ Haúsá lọ́pọ̀lọpọ̀ owó tó ń tilẹ̀ Yorùbá jáde wá ń lọ. Ìyẹn làwọn èèyàn Òkè Ọya kò ṣe fara mọ́ ọ̀rọ̀ owó èlé orí ọjà tí wọ́n ń pè ní VAT lọ́dún tó kọjá. Ọ̀rọ̀ ọ̀hún kò sì tíì kúrò níbi tí wọ́n fi sí látìgbà náà. Àwọn aráabí ń rí jẹ ju àwọn ẹni tó ń ṣiṣẹ́ lọ. Àti wàá ṣetán wàyí tá a fẹ́ dẹ́kun irú ìyànjẹ yìí la ṣe ń fẹ́ kọ́mọ Yorùbá dépò ààrẹ Nàìjíríà. Àmọ́ ìbéèrè kan pàtàkì táwọn ọ̀jọ̀gbọ́n ń béèrè ni pé ṣé aṣíwájú tá a fẹ́ fi síbẹ̀ yóò fún Yorùbá lómìnira ìdádúró, pàápàá lórí ọrọ̀ ajé wọn? Ṣebí ká lè bá a dádúró làwọn èèyàn kan ṣe ń béèrè Yorùbá Nation, tí wọ́n láwọn ò fẹ́ ohun méjì ju ilẹ̀ olómìnira Yorùbá lọ, níbi tí kinní kan kò ti ní dà wá pọ̀ mọ́ ju pé Nàìjíríà la wà, ibẹ̀ là ń gbé, ṣùgbọ́n gbogbo ètò ayé wa yóò dúró lórí òmìnira wa ni. Bí Tinubu bá wọlé, ǹjẹ́ ọkàn balẹ̀ pé yóò ṣe èyí bí? Tó bá sì tiẹ̀ wá jẹ́ tàwọn tó ń béèrè ìjọba ẹlẹ́kùnjẹkùn náà ni, ìyẹn regional government, níbi tí ẹ̀yà kọ̀ọ̀kan yóò ti dá dúró láàyè ara rẹ̀, tí wọn yóò máa dá ìjọba tiwọn ṣe gẹ́gẹ́ bó ṣe wà láwọn orílẹ̀-èdè bíi United Arab Emirates àti UK, níbi tó jẹ́ níṣe lọlọ́mú ń dọ́mú ìyá ẹ̀ gbé títí débi owó tí wọ́n ń ná. Irú àwọn nǹkan wọ̀nyí làwọn èèyàn ń béèrè lọ́wọ́ ààrẹ wa borí bá bá wa ṣe táṣíwájú wọlé. Nítorí ọ̀pọ̀ èèyàn ni kò nígbàgbọ́ nínú òfin Nàìjíríà tá à ń lò yìí. Wọ́n ní òfin olójú méjì bí ọ̀bẹ ni, níbi tí gómìnà kò ti lè dá pàṣẹ ìpínlẹ̀ rẹ̀ àfi kó dé Àbújá gbàṣẹ. Kò sí gómìnà ilẹ̀ yìí tó ní ọlọ́pàá ìpínlẹ̀. Bí wọ́n fẹ́ sọ lásán, wọn yóò kọ́kọ́ gbàṣẹ látòkè wá, àfi báwọn ará Àbújá bá fàṣẹ sí i kí wọ́n tó lè dá ohunkóhun ṣe nílẹ̀ tiwọn. Ọmọ Yorùbá kò fẹ́rù èyí mọ́. Ìyẹn náà ni wọ́n sì ṣe ń tìwòyí béèrè pé kí gan-an lèrè ọmọ Yorùbá báṣíwájú bá gbàjọba. Ṣé kìí ṣe pé apá ẹmọ́ nínú ilá àsè nínú ìlàsà náà la ó tún já sí bí Jagaban bá débẹ̀? Nítorí ọ̀pọ̀ èèyàn ló nígbàgbọ́ pé Tinubu ti ń ṣọ̀rẹ́ àwọn Haúsá bọ̀ ọjọ́ ti pẹ́. Wọ́n ní ṣé kò ní débẹ̀ tán kó tún fì sọ́dọ̀ wọn ju ọ̀dọ̀ tiwa lọ. Ohun táwọn míín sì ṣe ń sọ pé àwọn kò ní dìbò àwọn fún rèé o. Wọ́n láwọn yóò kúkú gba kádàrá, àwọn yóò dìbò àwọn fólùdíje míì ni. Nítorí àwọn ti mọ̀ tẹ́lẹ̀ pé ọmọ ìyá lajá òun ọ̀bọ, tàwọn Haúsá la síwájú ń ṣe. Àwọn wọ̀nyí ń sọ pé kì í ṣe pé kí Yorùbá débẹ̀ lásán là ń wí. Ṣé Yorùbá tí yóò fọdún 4 tàbí 8 míì tún kó wa dà sóko ẹrú ni, àbí èyí tí yóò ṣojú wa níbi gbogbo? Yàtọ̀ sí gbogbo èyí o, kinní kan tún wà tó ń kọ gbogbo amòye ọ̀rọ̀ lóminú. Ìyẹn náà sì ni pé òṣèlú Nàìjíríà yìí lágbára púpọ̀. Àwọn sọ̀rọ̀ àná di bá mi ìkójúmọ́ tó mọ́ òṣèlú pọ̀ láàrin wa. Wọ́n ní láyé ìjọba Jonathan, nígbà tí ọmọ wọn ní Niger Delta náà ṣe bí tòun làwọn Haúsá ń ṣe, tó dọjọ́ ìbò tán tí wọ́n láwọn ò mọ̀ ọ́ rí mọ́, tí wọ́n ní ẹ̀jẹ̀ kò dàbí òógùn, tí wọ́n bá ọmọ Haúsá bíi tiwọn lọ, wọ́n padà lẹ́yìn Jònà ráúráú. Àbí tirú èyí tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ níbi ìbò abẹ́lé PDP tó wáyé láìpẹ́, níbi tí Tambuwal ti ní kí Wike máa jó lọ, òun ń wẹ̀yìn rẹ̀, tó dọjọ́ ìbò tán tó lóun ò lè gbàgbé Àtìkù táwọn jọ mu omi Òkè Ọya pọ̀, tó kọjú Wike sórùn alẹ́ lójijì po. Ṣé irú èyí kò ní ṣẹlẹ̀ sẹ́ni tí Yorùbá fẹ̀yìntì lásìkò yìí? Tí wọ́n bá ní kó máa jó lọ tí wọ́n déédé padà lẹ́yìn rẹ̀ ńkọ́? Ṣé yóò fagídí sọ pé òun lòún wọlé nígbà táwọn aláṣẹ ibẹ̀ bá ní kò níbò gidi kan ni? Èyí ni ọ̀rọ̀ ṣùnùkùn tó gba ojú ṣùnùkùn ní gbàgede. Àbí tàwọn tí wọ́n jọ ń jẹ́ APC lọ́wọ́ yìí tó ṣeé ṣe kí wọ́n yí padà bìrí, kí wọ́n tún láwọn ò ṣẹgbẹ́ onígbàálẹ̀ mọ́ ńkọ́, àwọn ń bá ẹgbẹ́ míì lọ. Ohun tó ṣeé ṣe ni o. Òṣèlú àsìkò yìí kò dúró, ojúmọ́ kan àrà kan ni. Ọ̀rọ̀ rèé o tó tó àpérò fún Yorùbá pé ṣé a lè fọwọ́ sọ̀yà pé ìṣòro gbogbo tó ń kojú wa yóò parí bí Bọ́lá bá wọlé? Ṣé òmìnira Yorùbá yóò ṣẹlẹ̀? Àtúntò ni yóò wáyé ní àbíjọba ẹlẹ́kùnjẹkùn? Kí la ṣíwájú ní níwájú fún wa làwọn ò tí ì mọ̀.
Ohun tó ń bẹ lẹ́yìn ìjọba rẹ̀ tó bá wọlé tán làwa ò tí ì lè sọ. Ọ̀rọ̀ ṣùnùkùn rèé o, ẹ jẹ́ á jọ fojú ṣùnùkùn